Otasansan Radio and TV. Àwa.
A gbọ́ wípé àwọn agbébọn tí wọn ò tí ì dámọ̀ òní wọ́n ṣèkọlù sí ẹni tó jẹ́ igbákejì alága àwọn ẹgbẹ́ ọlọ́kọ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, NURTW, àwọn union, ẹni tó jẹ́ igbákejì rẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun torúkọ rẹ̀ ń jẹ́ Kékeré Kazeem Ali. Òun la gbọ́ pé àwọn agbébọn ṣèkọlù sí tí wọ́n sì gbé lọ. Ẹ gbọ́, àwọn wo ni wọ́n ṣèkọlù sí Kékeré Kazeem? Kí ni wọ́n fẹ́ lọ́wọ́ Kékeré Kazeem gan-an? Kí ni Kékeré Kazeem, igbákejì alága àwọn ẹgbẹ́ ọlọ́kọ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, kí ló ṣe fún àwọn tí wọ́n ń lépa rẹ̀ yìí? Níbo ni wọ́n gbé òkú Kékeré Kazeem lọ? Níbo ni wọ́n gbé lọ? Ipa wo ni àwọn èèyàn Kékeré Kazeem, ipa wo ni wọ́n ti kó lórí ọ̀rọ̀ yìí? Ipa wo ni àwọn ẹgbẹ́ ọlọ́kọ̀ nílùú Àpòmù ti kó? Ipa wo ni àwọn ẹgbẹ́ ọlọ́kọ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti kó lórí ọ̀rọ̀ yìí? Ẹ gbọ́, àwọn wo gan ni wọ́n lè wà nídìí ìṣẹ̀lẹ̀ yìí? Ó lágbára o. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, a gbọ́ pé alẹ́ ọjọ́ Sáọ̀dẹ̀, ogúnjọ́ oṣù kẹjọ ọdún tá a wà yìí, ó ní àwọn agbébọn tá à ń sọ yìí ni wọ́n ṣàdédé ṣe ìkọlù sí ẹni tó jẹ́ igbákejì alága àwọn ọlọ́kọ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, NURTW, ìyẹn Kazeem Ali, ní dédé aago 9 àṣálẹ́. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, a gbọ́ wípé ó ti pẹ́ tí àwọn ẹni yìí, àwọn agbébọn yìí, tí wọ́n ti ń tẹ̀lé ọkọ̀ Kazeem Kékeré tá à ń sọ nípa rẹ̀ yìí, tí wọ́n ti ń tẹ̀lé bọ̀ kó tó di pé wọ́n wá kà mọ́ dédé agbègbè tí wọ́n ń pè ní oríta márùn-ún nílùú Àpòmù. Ìgbà tí Kékeré Kazeem tí ó fẹ́ tí, gẹ́gẹ́ bá a ṣe gbọ́ wọ́n, nígbà tí ó fẹ́ dúró, ó ní àwọn èèyàn yìí wọ́n fi mọ́tò tiwọn ni wọ́n fi kọlu ọkùnrin tá à ń pè ní Kékeré Kazeem yìí. Kíkọlù tí wọ́n kọlu Kékeré Kazeem ni wọ́n bá bẹ̀rẹ̀ sí í yìnbọn. Wọ́n yìnbọn mọ́ nínú ọkọ̀ láti lè gbẹ̀mí rẹ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ṣe gbọ́, wọ́n ní mo rò bí Kazeem Kékeré ọ̀hún òun náà jẹun kánú díẹ̀, ìbọn ò tètè bá, ìbọn ò tètè rán. Bí wọ́n ṣe dìde sí nìyẹn. Wọ́n bá ṣàládàá, wọ́n ṣàládàá, wọ́n gbé lọ. Wọ́n gbé Kékeré Kazeem lọ, ṣùgbọ́n tí àti ilé fìdí ẹ̀ múlẹ̀ ní pé bóyá Kazeem kú Kékeré, bóyá kò kú, àti ilé sọ. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ṣe gbọ́, a gbọ́ wípé wọ́n gbé Kékeré Kazeem lọ nílùú Àpòmù nípínlẹ̀ Ọ̀ṣun. Kódà gẹ́gẹ́ bá a ṣe gbọ́, àwọn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tí wọ́n sọ sí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, wọ́n ní ẹ̀jẹ̀ sì wà níbi tí ọkọ̀ Kékeré Kazeem yẹn níbi tó wà, ẹ̀jẹ̀ sì wà ńlẹ̀, ẹ̀jẹ̀ yẹn ó sì wà ńbẹ̀. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́ àti bá a ṣe rí i, kàngókàngó nílùú Àpòmù ro báyìí. Kódà káàkiri àwọn oríta kọ̀ọ̀kan òní wọ́n ti ń dáná sun táyà láti jẹ́ pé kí ọkọ̀ kọ̀ọ̀kan kó má kọjá. Ṣùgbọ́n ṣá, àwọn ẹ̀ṣọ́ aláàbò, pàápàá jùlọ àwọn ọlọ́pàá, àwọn náà ti dìde sọ̀rọ̀ yìí. Wọ́n ti rán àwọn ẹ̀ṣọ́ aláàbò, òṣìṣẹ́ ọlọ́pàá, wọ́n ti rán lọ sí gáràjì àwọn ọlọ́kọ̀, ibùdókọ̀ nílùú Àpòmù láti jẹ́ pé kí àlàáfíà kó lè jọba ń bẹ̀, kí nǹkan kó lè lọ bó ṣe lọ. Eléyìí la gbọ́ ò la ní ká sọ fún yín níkànnì Otasansan TV lórí YouTube gẹ́gẹ́ bá a ṣe gbọ́. Ẹ má gbàgbé láti bá ní like fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ bá ní subscribe, ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti subscribe tẹ́lẹ̀tẹ́lẹ̀ sórí ìkànnì yìí. Bákan náà, kẹ́ ẹ bá ní tẹ notification bell láti jẹ́ pé kẹ́yìn náà kẹ́ ẹ lè máa láǹfààní láti máa wò wá, láti máa rí wa lóòrèkóòrè tá a bá ti dé sórí afẹ́fẹ́. Eléyìí la gbọ́ ò la ní ká sọ fún yín kẹ́yìn náà lè mọ bó ṣe ń lọ káàkiri àgbáńlá ayé.